أنسى وتذكرني لكل نائبة، وكيف أنساك يا ما لا تنساني، وكيف أنساك يا ما لست تنساني.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ayọ̀ǹdẹ́ ni ọba ju Ọlọ́run lọ. Aṣàwùsù aláwọ̀kọ́ àwọn ẹ̀yà wa wọ́n kàn sáà ń fọwọ́ júwe lábẹ́ tẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni àwọn ẹni bá wí.
Ẹ dákun, ẹ sọ mẹ́tìnì nílé nítorí Ọlọ́run.
Tọ́ ẹgbẹ́ mi.
Ayọ̀ǹdẹ́ ni ọba ju Ọlọ́run lọ nínú ìṣẹ́jú 5 náà.
Naam.
Kátúnjọ wí pé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Afa Ali.
أكرمك الله الكريم.
Ó ku ẹyọ kan.
Ó kọ ẹyọ kan lẹ̀.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tí àwa bá onídùnnú yọ̀. Ẹ̀bùn á ṣẹ́jú 5 yìí torí Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run.
Aláàjì wa Muhammadu Yunusa, ẹ dákun, ẹ̀bùn á ṣẹ́jú 5 yìí. Inú yín ń dùn ni. Bẹ́ẹ̀ bá tó ẹ bá ṣàṣejù nísìnyí pé máìkì fún yín kẹ́ wá jáná sí yín àyè.
Àfáà ni wọ́n, àfáà ni wọ́n.
Ráfà lẹ́yìn náà. Bá a bá ń ṣàwùsù báyìí, inú máa bí ẹlòmíì ni.
Wàláhì tàlá.
Ẹni sèétánì bá jẹ́ fámìlì tọ̀dọ̀ tiẹ̀.
Tọ̀.
Bá a bá wá ń ṣàwùsù, inú ọmọ wa bíi pé fámìlì mi lẹ̀ ń ṣépè lé.
Kì í ṣe kí ló dé.
Ìwọ tí sèétánì bá wá ṣe fámìlì tọ̀dọ̀ tiẹ̀, ẹ gbọ́.
Naam.
Ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ wí yìí, àtàwa àtàrọ́mọdọ́mọ wa, wọ́n tó o bá wí dáadáa, tó o fóun òkè wí, Ọlọ́run jẹ́ sèétánì ọ̀rá yìí nù dílé wa láyéláyé.
Àmín.
Ká sọ pé a'udhu billahi minash shaitani rrajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Àwọn olóore wa tí wọ́n ń bẹ wájú Ọlọ́run.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá wa Shehu Tajul Adabi.
رحمه الله تعالى.
Bàbá wa Shehu Tajul Mu'minin.
رحمهم الله تعالى.
Bàbá wa Lágége.
رحمه الله.
Bàbá wa Lájí Àgbà.
رحمه الله.
Ọ̀gbọ́.
أكرمك الله.
Bàbá wọn wà sí àgbáyé.
رحمهم الله تعالى.
Bàbá Ìmáàmù Alápá tàná.
رحمه الله.
Bàbá Anáyìbí tàná.
رحمه الله.
Bàbá Arábànà tàná.
رحمه الله.
Nílùú Alápáyà yín. Ee kárí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, táwọn gbogbo àwọn bàbá wọn yìí tí wọ́n ń rólé fún ọlọ́mọ́sà bá wa kẹ́ wọn.
آمين.
Àmín àti àríwá ń tara báyìí.
آمين.
Bisimilayi kul huwallahu lẹ́ẹ̀kan náà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Inú ìṣẹ́jú 5 náà mú bá.
أكرمك الله.
Bàbá ìmáàmù àgbà fún gbogbo ilé oníire yányá.
نعم. حفظه الله ورعاه وأدام الله حياته.
Wòye àná agbádá mi yìí ó sì kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, kọ́dà èkó tó yí tiwa yóò sí kú mẹ́yì.
Ọ̀gbọ́.
Naam.
Nbí kọ́dà mo tún gba nọ́mbà kó ń bẹ̀ lánàá.
Èkó tó yí tiwa yìí yóò sí kú mẹ́yì.
Wòye àná ń bẹ lọ́dọ̀ bàbá.
Insha Allah.
Báyà bá ń ṣàdúrà kọ́lọ̀ ń jẹ́ kí ṣe èyí ó sojú ẹ̀mí yàn. Ẹ gbọ́, ọlọ́mọdé afárá nukú.
Àmín o, àmín, àgbàdo àlẹ́sìn.
Àmín àti àríwá ń tara báyìí.
Àmín.
Bàbá Ọlọ́run ṣàánú wọn, àwọn náà wá ṣe fọ́mọ. À ń bẹ ń gbangba wọn lánàá, àtúnwá lọ ńgbà tún wá fẹ́ lọlé ọ̀tún bàbá ìmọ̀mọ́ àgbà, àtúnwá lọ kúnlẹ̀ wájú wọn, tún wá rójò àlùbáríkà lé alẹ́ rí.
Insha Allah.
Àmàṣe ríire.
Àmín o, àmín, alhamdulillah.
Bàbá náà ọlọ́mọ má fi nǹkan kan sí àlàáfíà ara wọn láyéláyé.
Àmín.
Mo ti wá ṣàdúrà fún wọn yín, mo ṣàdúrà fún bàbá wa náyì bí àgbà dáadáa. Ọ̀gbọ́.
Àgbàlagbà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́, àgbáre.
Káti bọ̀ fún ajá lókun.
Bọ́ba sẹlùmíì níbẹ̀ ti jòkó yìí ní wọn bá ní ẹjẹ́ àfọwọ́sọ àwọn ẹ̀rọ àkùtọ̀ ọ̀nà pọ̀ àráyé ẹ mọ̀wùlẹ̀ tó ń kò sáyé.
Iná ń wí.
Ọlọ́run tó wá gbé yín kalẹ̀ ní dùnú fún wa, bàbá arábànà, bàbá olóyè méjì, èyí kárí gbogbo àwọn àyè máa bá ní wọn dákọ̀ ní ọjọ́ òsì.
Àsìkò lọ ní ìṣẹ́jú 5.
Dáadáa ẹnìkọ̀ọ̀kan yẹn Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ àmì fáwọn àfáà. Mo ti wá tọrọ fún yìí, mo wá tọrọ fún àfáà mi.
Àfáà wa.
Bàbá wa ìmáàmù Òkó.
Àfáà wa ni wọ́n.
La ilaha illallah. Bàbá ìmáàmù Òkó, Ọlọ́run ní jẹ́ ṣubú dànù.
Àmín.
Ẹ gbọ́, ẹ jù wá lọ ń gbogbo ọ̀nà.
Ọ̀nà kọ́nà ni.
Ẹ yìí sẹgbẹ́ wa. Ẹ gbọ́.
Naam.
Ẹ sáfà wọn lẹ̀ torí Ọlọ́run.
فبعد وشوق الأولياء ولاية
Ọmọ gídùn.
نال دماء دماء.
Ìmáàmù Òkó, ẹ ní ṣubú dànù láyéláyé.
آمين.
Tí mo ṣe fún yín o, ẹ dákun tó wó kọ́ o.
فبعد وشوق الأولياء ولايته وموجده نال الدماء الدماء.
Mo wọ́n ọmọ àrí pé wọ́n kọ́ ní nọ́ọ̀sì.
أكرمكم الله.
Mo ti ṣàdúrà fún bàbá wa ìmáàmù Òkó.
نعم.
Alájì wa Dúró Muhammad.
الله أكبر.
Ẹnu mi ò gbó kọ yín, àmọ́ à ń la akọ máa ná Muhammad rí.
صلى الله عليه وسلم.
Ẹni lówó jù mí lọ lénìí kẹ́ ẹ jẹ́ bọ̀dá àmẹ́mi ní ìṣẹ́gbẹ́ yín gbé kéwú.
الحمد لله àdúgbò mi yìí.
Ẹ yóò bá ná Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá àfa làwọn náà.
Ẹ̀ tọ́ àwọn àlùbáríkà.
Mọ wọn fẹ́ kọjá yàrá mi láàárọ̀ yìí. Àmín ṣé nínú mẹ́mẹ́. Ẹ dákun, ẹni sùúrù torí Ọlọ́run, ẹ jẹ́ arọ́rọ̀ sọ.
وشوق الأولياء ولايته وموجبه نال دماء دماء.
Ọ̀dà mo ti dẹnu àkólẹ̀ dẹ́ ṣe kí.
أكرمكم الله.
Mo ti dẹnu àkólẹ̀ ẹ̀dáwọ̀ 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 ẹ̀dá rọ̀rọ̀.
إن شاء الله.
Muhammad.
صلى الله عليه وسلم.
Aláwa Dúró Muhammad. Karuma.
يرحمكم الله.
Ńgbà mo fẹ́ kọjá ààyè, wọ́n tún wá láàfáà lẹ́yìn náà.
Ó sì ní géèjì.
Ibì kan náà láti kéwú. La ilaha illallah. Àfa Ali.
أكرمكم الله.
Wọ́n wá náwó fún mi yín àyín nísìnyí, wọ́n sọ fún mi pé èèyàn nìyín. Àfa Ali. Kí wọ́n fọ̀rọ̀ ń wé ọ̀rọ̀ bàbá kan tí afọ́jú ni.
أكرمكم الله.
Ọmọ rẹ̀ wá fẹ́ ṣe ìyàwó nù ṣẹ́jú 5 náà nù fa.
Na'am.
Wọ́n wá wọ́n sẹ̀ lọ́yọ̀ kan ẹ Yorùbá ní Muhammad sàásà. Ọmọ rẹ̀ wá ń ṣèyàwó, wọ́n wá pẹran, wọ́n wá lọ bá bàbá yìí pé ah bàbá, ọmọ ti pẹran wòlímà, ó ní
Ó ní wọ́n ní.
Ńgbọ̀ ya wọ́n tún kunra, bàbá wọ́n mà ti kunra wòlímà, ó ní wọ́n ní.
Wọ́n ní náà ni, wọ́n ní ni, wọ́n ní ni.
Ńgbọ̀ ya ó rí i pé wọ́n ń bọ ẹran, bàbá wọn máa ń bọ ẹran yìí lọ́wọ́, ó ní wọ́n ní.
Wọ́n ní ni.
Bàbá wọn mà ti dára sí, wọ́n mà ti ń sè é, ó ní wọ́n ní.
Wọ́n ní ni.
Ńgbà wọn wá sí ẹran tó tó jiná, wọ́n wá gbé ẹran wá fún bàbá, ó wá tó wọ́n ní alhamdulillah. Ó wọ́n pẹ̀ ẹran lóòótọ́. Ẹ Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alájì wa Kárúmọ́ ẹ ń gbà má kàmí yàn láàárọ̀ yìí.
Akramakumullah. Wala tansa anna al-birra khayrun wa afdalu. Fakun ya fata khayrun fatatiruka fahishu.
Ọlọ́run kó wọn lá gbogbo àwọn iye ojú tí wọ́n ń bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n ń ṣàdúrà fún yín pé èèyàn ni yín.
La tansa anna al-birra.
Àwọn kan bẹ tẹ́ ẹ jọ rí bẹ́ẹ̀ ti rí yìí náà. Ayé ń fojú dáadáa wò wọ́n tẹ́lẹ̀, àmọ́ wọ́n ń ṣépè ilé wọn lénìí ni.
La ilaha illallah. Nakiratu ba'da al-ma'rifa.
Ẹ gbọ́.
Na'am.
Ìwọ ń kálukú ní ó ṣàdúrà fún. Ẹ̀yin kọ́ o, ẹ máa ṣe mí máa ṣe yín kọ́, Ọlọ́run ló kọ́ yín máa ṣe. Ọba tí ọ̀wá jẹ́ ẹ jọra yín lójú. Bẹ́ẹ̀ tí ń bọ̀ yín tẹ́ ẹ bá kọ́ àwọn aláṣọ dúdú lẹ́yìn tí wọ́n ń fọwọ́ rọ́ wa sẹ́yìn, kò sí ní tá a ṣe. Àmẹ́yìn wá sọ wípé lẹ́kùn yín mafutuhan daiman. Ọ̀gbọ́.
Na'am.
Ẹni lẹ́kùn àánú tọ̀dọ̀
Abwabun maftuhan da'iman.
Mafutuhan daiman.
Akramakumullah.
Ẹni lẹ́kùn yín sílẹ̀ fún gbogbo ẹni yòówù tó bá ṣe tán àti rí yín. Ọlọ́run lẹ́kùn tọlọ́run, lẹ́kùn àánú Ọlọ́run, Ọlọ́run ò ní tì í máa yín.
Àmín. Bimakarimi al-akhlaqi kun mutakhalliqan.
Àfáà ni wọ́n bá wọn.
Liyafuza ribqu as-sama'i kal-itri ash-shadhi.
Àfáà ni.
Akramakallah.
Mo ti gbogbo àwọn àgbàlagbà wọn ń kí ńgbà wọn fẹ́ gba màyíkì lẹ́ẹ̀kan, wọ́n tún wá ní dádúrà ṣe fún yín lọ́tọ̀. Wàláì bàbá náà ìbí wọn pè mí, ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún mi nu.
Bimakarimi al-akhlaqi kun mutakhalliqan.
Sẹ́yìn ọgbọ́n yín kọ́, Ọlọ́run tí ò gbọ́. Ẹjọ́ Ọlọ́run bá fẹ́ dá yẹn wò láyé, Àgbà ńlá àgbákò tọ́lọ́wọ́ ọkọ̀ gbé báyàn láyé ni pé yóò ọkọ̀ jọrọ ẹ̀ lójú. A ní kò síbi ìtì tó.
بمكارم الأخلاق.
Kò síbi ìtì tó yìí lọ́lọ́run fi pa ṣàìtánì, lọ́lọ́run fi hàlákà ṣàìtánì.
كن متخلقا.
Bàbá aláìbí nínú ọgbà màláìkà Ọlọ́run bá a ti gbọ́ lẹ́nu ọ̀rọ̀ àlẹ́jì àgbà kò séyìí tó kéwú tó ṣàìtánì ìbílísù.
Naam.
Ibi tí ó gba ráǹkì dé níwájú Ọlọ́run láràárọ̀ báyìí, àlẹ́ àràṣe Ọlọ́run yóò máa lọ tàwáfù rẹ̀ báyìí. Ibi ó gba ráǹkì dé níwájú Ọlọ́run.
Makata ń lọ nísìnyí.
Ńgbà tó ńgbà wá yá tọ́lọ́run fẹ́ hàlákà rẹ̀ tòun tí bó ti wá máa kéwú tó bó ti níláárí tó. Ọlọ́run wá dà nẹ́bí Ádámà, ó ní ìsíjùdú má lọ bẹ̀, ìsíjùdú lè Ádámà fàṣàjà
Fasajadu illa Iblisa.
Gbogbo wọn wá fèrè kanlẹ̀ fún ànábì Ádámà. Ah, Sètáni wá ní èmi kí n fèrè kanlẹ̀ fún Ádámà.
Tọ́lọ́hún dá sójú mi.
Bọ́ńkálùkù yín náà bẹ́ẹ̀ náà ti máa ń fojú díyàn lẹ́yìn pé yàyà. Ọmọ ìyá kan gbóná ọmọ àná.
Ọmọ àná, ọmọ àná, Ọmọ àná.
Bàbá. Àsásílù.
Allahu akbar.
La ilaha illallah. Ilé kéwù la wà fa. La ilaha illallah.
Iblisu fi dunya wa nafsi wal hawa.
Ọmọ àti mi púpọ̀.
Kayfa al-khalasu wa kullu a'da'i.
Alájà bá dúró dákẹ́ bá ń kìlọ̀ fún yín máa tì mí ti kú.
Akramakumullah.
Èyí sì ní jẹ́ òtì mí lé.
Iblisu fi dunya.
Bàbá wa náà ìbí wọn ní àsásílù ní jẹ́.
Àsásílù ní jẹ́.
Ẹ gbọ́, ẹ wá wò ó, ẹ wá wò ó, ọwá ní òun kó wọn wá tẹríba fáádámà tó dá lójú bẹ́ẹ̀ náà ti máa ń wò rẹ̀ ẹ alágbájá tán bí lójú wa ọmọjọ́ òní bẹ́ẹ̀ náà ti máa fẹnu yẹpẹrẹ wa Bẹ́ẹ̀ tí máa fẹnu yẹpẹrẹ ọmọ ọlọ́mọ pé ẹ ní ọmọjọ́ Ọlọ́run wá jẹ́ jọra yín lójú.
Àfẹ́jọ́ dìde nù. Insha Allah.
Aláàjì wa dúró Muhammed, mo ní mo fẹ́ gba àwọn kàmí láàárọ̀ yìí, mo yìí ti gbà á síbẹ̀ náà ni.
Akramakumullah.
Ẹ ẹnu rẹ̀ bá dùn kó yóò bá nàbì kí n gbọ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ fẹ́ràn mi dáadáa.
Insha Allah.
Ẹ á dúpẹ́ bí wọ́n láwọn fún mi Mákà ọdún tí ń bọ̀. Ẹ wá dúpẹ́ fún wọn ẹni wọ́n ṣe wọn. Ẹ tó ti bí ẹ Yorùbá ní Muhammad.
Papa.
Insha Allah.
Mo ti rí i. La ilaha illallah.
Akramakumullah.
Ìròlé Ọlọ́run káàbọ̀.
Èrò ilé Ọlọ́run káàbọ̀ ooo.
Wọ́n ní mo ti lọ Mọ́kà. Ẹ̀ka Ọlọ́run. Aláàjì wa dúró Muhammed, wọ́n fún mi Mọ́kà kan dáadáa yóò ní bàjẹ́. Èmi ò sọ pé Ọlọ́run kí ó fún mi o. Èmi sábà gbọ́dọ̀ Ọlọ́run àbí ọ̀dọ́ yóò lè gbà wá dé.
Túláàsì mọ̀nà.
Ẹ wà ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá ń ké ẹ bá ń tẹ́wọ́ yín méjì lẹ́yìn tí ò ní jó.
Insha Allah.
Àti àkàn àti àtàlùkù sí ẹ bá ń ké Fàlájì wa dúró Muhammed.
Insha Allah.
Ọba tí ó sọ fún ànábì wípé walal akhiratu khairun laka minal ula. Tá ànábì wá níláárí débi pé àfi wá gbàgbé kò sí láyé má. Báyé bá ń jẹ́ Ọlọ́run ní jẹ́ parẹ́. Àmì àti àríwá ń tara báyìí. Ẹ ní ṣubú dànù. Ọlọ́run ò ní sọ yín dolówó àná. Ọmọ aráyọ̀ wá ní ṣe kàátà yín. Ìka kàátà wọn wá ní nà sí yín. Ọba tí ń kọ́ yín máa ṣe báyìí, àìní máa ṣe mọ́ Ọlọ́run ní kọ̀ díẹ̀ sí yín. Ọlọ́run àwọn àgbàlagbà ń wájú Ọlọ́run. Ọlọ́run àbáwá Alájí àgbà. Ọlọ́run àbáwá Ṣéwù Tájùlẹ̀ Àdábì. Ọlọ́run àbáwá Ṣéwù Tájùlẹ̀ Mọ́mínì. Ẹ dákun mọ́ fàdá Muhammad bẹ̀ẹ́ dé. Ẹ bá ti kúnlẹ̀ mẹ́nu òkúnlẹ̀. Ọlọ́run àbáwá Ṣéwù Tájùlẹ̀ Mọ́mínì. Ọlọ́run àbáwá Lágége. Ọ̀nàrẹ́bù owó kájà yìí. Àmọ́ nínú bẹ́ẹ̀ dé. Ẹ Yorùbá nàbì ni. Fáti àti àtàlùkù sí ìlú ẹ̀bá ẹni bá ké dáadáa tiẹ̀ náà ò ní bàjẹ́. Ayé wa dúró Muhammed. Bó ṣe kùsọ̀ ọmọ kàtẹ́ fún mi yẹ á ké. Ẹ yòókù ń sí Ọlọ́run. Fáti àkàn àti àtàlùkù sí ìlú ẹ̀bá ń ké fún wa báyé bá ń jẹ́ Ọlọ́run ní yẹ ṣubú dànù láyé láyé. Ẹni bá ké dáadáa tiẹ̀ náà ò ní bàjẹ́. Bismillahir
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹ àfa Ali.
أكرمكم الله.
Wọ́n ní àlè torí pé à ń kánjú káwá wà nílé ìwẹ̀ kábòde ń hò ó ti wá hó ọ̀sẹ̀ sí wọ́n pè yẹn wọ́n lè Aláàjì wa bàbá ńlọ́jà Mágàjí, bàbá dáadáa, mo fi tàtàrà tí mi kí bàbá mi Alahaji lọ́la làwọn náà èmi yín pẹ̀lú ògùn Ọlọ́run ńgbà tálájì dúró máa mẹ̀rẹ̀ tí fún mi máka àjọ pàdé lára àfààní.
Wọ́n pè yẹn kàn mí, wọ́n pè yẹn. Àjọ lọ.
Ẹ̀sìn ámì.
Apàdé
Mo kí wọn, mo tún wá kí bàbá mi dókítọ̀ bàbá Mágàjí, ah la ìlà kíní yìí pọ̀ púpọ̀, ẹ wá mú kùn bẹ́ẹ̀ dẹ́kun yóò máa di gbogbo gbá Ọlọ́run ẹ àmì ẹ brọ́dà wa Ṣéwù Àǹgùá kò ní bàjẹ́ fún ọ láéláé.
Àmín.
Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Mo kí ọ̀gá mi dókítọ̀ adìyẹ jẹ fún ara wọn, ẹ dákẹ́ abá fún alájì ní tiwọn.
بمكان
Dáadáa ẹnìkan kan yọ Ọlọ́run níjẹ́ ó bàjẹ́. Ọlọ́run àfa lọ́dọ̀ Ọlọ́run.
أكرمكم الله.
Adébíyà ń lọ.
نعم.
Alájà wa kí ẹ ti pè é? Alájà wa Ṣahadatu.
شهادة بالسعادة.
Ẹ à brọ́dà wa Sálíù, ẹ dákun, ẹ ń bọ̀ wá gbowó àdúrà lọ́wọ́ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàjẹ́ ẹ jẹ́ ìyẹn sátọ́bẹ̀ mí iná. Ẹ dákun, ẹ délẹ̀ lérí ẹsẹ̀ yín méjèèjì lẹ́ẹ̀kan náà. Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Sátúlẹ̀ yìí lẹ́yìn tẹ mú wáyé nígbà. Brọ́dà wa Lukumanu, lẹ́yìn tẹ mú wá bí ẹ bá parí ètò ẹ bẹ́ẹ̀ fi lè mú wáyé nígbà. Ẹ dànù ni. Ẹ yóò wá ní Muhammad.
Padà sọ́wọ́ ẹ̀yìn.
Alájà wa Shahadatu.
Sa'adatu.
Hunaka farqu bayna sa'ada wa shahada.
وهذا سعادة.
Wa huna ọgbọ́.
نعم.
Ọwọ́ pín.
نعم.
Yanqasimu aw tanqasimu ila Salasati aqsam.
قسمين. أكرمكم الله.
Èyí tí zayin bẹ́ńbẹ́.
Naam.
Ọ̀tọ̀ ń zahadatu.
زهادة.
Ọ̀tọ̀ ní shahadatu.
أكرمكم الله.
Ọ̀tọ̀ ní sa'adatu. Ẹ Yorùbá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Alájì bàbá wa kárùmá kéwọ́n tá a jọ kírun fa.
نعم.
Alájà bàbá wa ìmáàmù òkó, ìṣẹ́jú 2 náà ló kù tí mo fẹ́ lò tí fi ju màá
Ayé jùlẹ̀.
Bàbá ìmáàmù àgbà lóko wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ìpè méjì, ìpè mẹ́ta ní ń bẹ. Lẹ́jọ́ tí a ti wà nú oyún ìyá wa má lọ bẹ̀
Tọ́.
tí wọ́n ti rán àwọn màláìkà sí wa, àbí kíńjọ́ tá ń bẹ ní alámẹ̀sárì tá a ti máa ń tá a dà, tá a ti máa ń tá a jẹ láyé, tá a kàn wà ń bẹ̀, tá ń bẹ̀ ń bẹ̀.
أكرمكم الله. Sáwà ní.
Ẹjọ́ náà láti jẹ́ Ọlọ́run ọba ń pèpè labbaika Allahumma
لبيك.
Gbogbo àwọn táwọn màláìkà bá ń pè ń jọ́ náà tí wọ́n bá dáhùn, wọ́n ó kó ni o, wọ́n ya ni o, wọ́n ó bùn wọn ni o, àfi tí wọ́n bá délé Ọlọ́run.
Allah.
Sábàkàlẹ̀ dé yìí.
Naam.
Inú adé téèyàn máa dé tí ètí tí ètẹ́ láyé, òun la dé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba kàn kún ó kọ yín lénìí. Má bá ń pè ní sàádá tẹ́lẹ̀ sákálá ọ̀gbọ́.
Naam.
Tẹ́ ẹ bá ń jẹ́ sàádá tẹ́lẹ̀ sákálá.
Sákálá.
Lónìí Ọlọ́run ti tún kàn kún ó kọ yín, ọwọ́ àfàdé àná Muhammad èdè ọ̀gbọ́.
Naam.
Wọ́n wàá pè wọ́n ní Alhaja Sàádàtù. Alájà, ẹnu máa ń tẹ̀mí ọkàn sọ fún yín kí n tó ju máìkì lẹ̀.
Naam.
Ẹnjọ́ tí báwa yẹ pé Madina bá ní pléènì gbé yín lọ dàrẹ́tì, ẹ rí i pé gbogbo ń tẹ́ lọ sí ilé Ọlọ́run pátá. Alájà wa Sùn Ayébátù, ìyá mi nu, ìyá gbogbo wa nù, wọ́n tọ́jú wa kọ́lá wọn yìí tó ń tọ́jú wa dì sí i.
Insha Allah.
Ọdún tó kọjá náà la lọ sí àjọyọ̀ Alájà ìyá mi kejì, alájà wa Sàríyù.
Àjọyọ̀ tí wọ́n náà. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí wọn náà.
Bẹ́ẹ̀ni sí tiwọn náà.
Àfa yìí.
Naam.
Alájà wa Sílífà, alájà wa ẹ̀yìn Rahmatulahi, ẹ bá Yorùbá nàbí lẹ́ẹ̀kan náà. Gbogbo wọn bọ́lọ̀ ti sànú wa bá a ti ní wọn nù. Ẹnu máa ń tí ọkàn jẹ́ wá àsìtọ̀dọ̀ ti yín ni wípé ilé Ọlọ́run lẹ lọlẹ dé yìí. Gbogbo ń tẹ́ lọ sí ilé Ọlọ́run yányá, ẹ̀ ṣe nǹkan méjì tó ju ẹ̀sìn Ọlọ́run náà.
Allahu akbar.
Àfààní máa ń zára kókóra Muhammadin.
Nala shafa'ata fi gadin.
Gbogbo ènìyàn wù àfà yìí.
Zara qabra Muhammadin.
Gbogbo ènìyàn wù tọ́lọ̀ ń bá fún yọ̀ǹda tó bá lọ́ọ́ bẹ sàrí àná Muhammad wò.
Nala shafa'ata fi gadin.
Àfà yìí kọ́ wáyé ẹ̀ wò lásán kọ́, kọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ wò lásán kọ́.
Kìí ṣe gbogbo ẹni tí ẹ wò bàbá àbí bàbá délé Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ máa ṣe labbaik Allahumma
هم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Bẹ́ẹ̀ tí ń wí ìhun, àwọn màláìkà ó sì máa ṣépè láwọn míì. Wọ́n máa ṣépè láwọn míì pé la labbaika wala Ọlọ́run ò gba ìpè rẹ inú àwọn tí ó ṣe ríire láyé nínú wọn.
ولا سعديك. الله أكبر.
Kìí ṣe gbogbo ẹni ọlọ Mákà lọ́run fi tẹ́wọ́ gba hajj rẹ̀.
الله.
Hajj maburura, hajj maburura, ọ̀gbọ́n.
Na'am.
Mákà tọ́lọ̀ ń tẹ́wọ́ gbà, Ànábì ní kò sí ẹ̀san kankan tọ́lọ̀ wọn fi sún tòun lẹ́san tó ju àlìjánnà lọ.
الله.
Bóòlù àti wá ma hajj tọ́lọ̀ ń tẹ́wọ́ gbà, bàbá wa náà ìbí, bóòlù àti mà á. Wọ́n wá níbẹ̀ ni ẹni bá lọlé Ọlọ́run tó bá dé, ẹ̀sìn Ọlọ́run tí ń sìn tẹ́lẹ̀, ìrun tí ń kí tẹ́lẹ̀, kìí pé wákàtí 5 tí ń kí yọ̀sọ́ di wákàtí 7 ńǹ, yóò lékún lẹ́sìn Ọlọ́run. Alájọ bàbá Kárúmá, ẹni bá lọ Ọlọ́run lẹ́hìn tó bá dé, tẹ́ ẹ bá fẹ́ rí àpẹẹrẹ pọ́lọ̀ ń tẹ́wọ́ gbà á, ẹ gbọ́, bóńtọ̀ ń bá dé yóò lékún lẹ́sìn Ọlọ́run. Ó di mélòó? Sẹ́ǹbà mi kà á, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, yóò lékún níwà dáadáa. Ó di mélòó?
Ó di méjì.
Àfa yìí, gbogbo ntí bá ti ń jọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́hùn láyé, òun lẹ́ẹ̀kọ̀kọ́ máa rí nọ́mbà wà ń bẹ̀. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Ọ̀dọ̀wọ́ yín alájà, gbogbo ntẹ́ ló ń lé Ọlọ́run yẹn yẹn fi sin Ọlọ́run ni. Ẹ ti wá dé sí Nàìjíríà báyìí, ìlú tó gba olè tó gbọ̀lẹ̀.
Insha Allah.
Ẹ gbọ́.
Na'am.
Ìlú tó gba láì ní kàn ṣe.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà yà yín ni.
Tó gba láìfẹ́ kan sí.
Ẹ ti wá dé bẹ́ẹ̀, ẹ ti dé padà sí Nàìjíríà báyìí. Síbẹ̀ tí ń sìn lọ́hùn-ún, síbẹ̀ náà lẹ́ẹ̀ máa ṣe ń yà yín àbí ọ́ yàtọ̀?
Allahu akbar.
Ẹlòmíì ò dúró ti Ọlọ́run ni. Ìtẹ́ rẹ tó rà bọ̀ wá láti Mẹ́kà, ọ̀dà ẹ̀ ń bọ̀, mo ti náà nìkan kọ̀ ọ̀bọ̀rọ̀ mo wá ọbọ̀lẹ̀ ọbọ̀lẹ̀. Àfa yìí.
Na'am.
Bí nira bá mú ọ tọ̀ bá lọ́dọ̀ lọ́mọ, gbé ìtẹ́ òun kalẹ̀ kọ́ ọmọ tàwáfù rẹ, kọ́ sọ́ di bẹ́tìlì àti kọ́ ọmọ tàwáfù rẹ pé Ọlọ́run mo bẹ̀ ọ́, mo fàánù rẹ bẹ̀ ọ́, mo fi kíní yìí rọ́pò bẹ́tìlì àti kì ìlera mi bá ń ká kú o.
جد علينا بتوبة يا إلهي ثم فرج عنا جميع الهموم.
Má lọ jìnnà, ó yẹ sí lọ. Alájà. Mo fàánù Ọlọ́run bẹ̀ Ọlọ́run fún yín.
Na'am.
Lílọ lẹ lọ tẹ́ ẹ dé yìí, ọ̀gá mi yóò máa di gbogbo gba ẹ̀ǹdẹ́ ńlẹ̀, ẹ dákun, ẹ̀ǹdẹ́ ńlẹ̀, ẹ dákun, èmi ìfẹ́ kéèyàn ọmọ kúnlẹ̀ fún mi.
Ẹ má dẹ́sẹ̀ sí wa lọ́rùn.
Ẹ dákun torí Ọlọ́run, kúnlẹ̀ tẹ́ fẹ́ kúnlẹ̀ òun nígbà tí ẹ former councillor wa pẹ́ dé, ẹ bá mi ẹ pẹ́ dé, Aláyè kárọ́mọ́bù mi má kàkan lọ́dún tí ń bọ̀, ẹ wọ́n ẹ padà wà lọ kí ọ ẹ báyìí tán, ẹ yóò bá ní Muhammad àfa yìí.
Akramakumullah.
Lílọ lẹ wá lọ tẹ́ ẹ dé yìí, ọ̀dọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lọ́mù ọ máa ṣe yín, máa wọlé, máa rọra. Alhaji wa Muhammadu Yunusa, ọkọ yín ọdọwọ́ yín, torí bí bá ń dáa fún ọkọ, ẹ béèrè lọ́wọ́ ìyàwó. Bí bá ń dáa fún ìyàwó, ẹ béèrè lọ́wọ́ ọkọ. Ẹ má jẹ, ẹ má gbẹ, ẹ má kẹgbẹ kàríyá wúmà. Àwa náà ti darí hajj nísìnyí, kí ló wá kù? Àbá yìí, kí ló wá kù? Ìtẹríba yín ẹ tún jí ó lékún, torí àwọn tẹ̀ ń bí kalẹ̀ kún lè ba yantọ́ da lọ́la. Ẹ gbàfà fún ọkọ yín, gbogbo ń tẹ́ ẹ bí kalẹ̀ káwọn náà ó lè bá a kẹsàn dáadáa wájú Ọlọ́run.